Ẹ káalẹ́ o, ẹ kúrọ̀lẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán. Ní gbogbo ibi tí ẹ bá ti ń wò mí, mo kí yín tìrẹ̀lẹ̀ tìrẹ̀lẹ̀, mo kí yín tayọ̀tayọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, orúkọ mi ni Dr. Ọmọ́wùnmí Lawal. Ẹ súnmọ́ mi. Before kí n tó bẹ̀rẹ̀ ọ̀rọ̀ sísọ, ẹ bá mi kí hallelujah mẹ́ta o. Hallelujah, hallelujah, hallelujah. Ní ìwòye àná, ìròyìn kan wá, ó ní àwọn bàbá wa Ayọ̀ Adébánjọ wọ́n ṣaláìsí. Inú mi ò dùn, mo sáré jáde pé, à bàbá, Ọlọ́run kò ṣàánú yín o. Ṣùgbọ́n a tún wá gbọ́ pé rumour ni, kì í ṣe àwọn o. Bàbá Adébánjọ of Afẹ́nifẹ́re, ẹ pẹ́ láyé o, ẹ gùn lẹ́mìí o, ẹ fọ̀pá tẹlẹ̀ níbùjẹ́ ẹran, ẹ fèrègì jòbì. Àdúrà mi ni pé pípẹ́ láyé yín kò ní jẹ́ lásán. Ẹ gbélé ayé ṣe ohun tí Ọlọ́run fẹ́ kẹ́ ṣe. So ẹ̀yin tẹ́ ti gbọ́ pé mo jáde, mo sọ̀rọ̀ nípa pé wọ́n ní bàbá Adébánjọ wọn ò sí mọ́, rumour ni o. Ṣùgbọ́n bó ṣe jẹ́ rumour, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé rumour ni. Wọ́n ní tí ikú bá ń pa ẹgbẹ́ ẹni, òwe ló ń pa fún ni o. Kò sígbà tí ìkankanú wa tá à ní jábọ̀, torí kò sí ẹni tó máa jù sí ayé. Àjò láyé, ọ̀run nílé. Nítorí náà, ẹ̀yin ọmọ Yorùbá ògidì, ẹ súnmọ́ mi. Inú mi dùn pé bàbá wa Ayọ̀ Adébánjọ of Afẹ́nifẹ́re wọ́n sì wà láyé. Ọ̀sẹ̀ tó kọjá ló wù mí láti ní kí n bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n kò tí ì yá mi lára pé kí n rọ́rọ̀ yẹn sọ, torí mo fẹ́ make sure pé kí n tó sọ, ẹ̀mí mú mi pé kí n sọ̀rọ̀ yẹn jáde ni. Ṣùgbọ́n ní ìta gbọ́ rumour, tí rumour náà ò dẹ̀ jẹ́ bẹ́ẹ̀, mo bá yín yọ̀. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì náà, mo bá yín yọ̀ o, torí àwọn bàbá wa, ẹ jẹ́ ká máa fàdúrà ràn wọ́n lọ́wọ́. Àdúrà tá a máa fi ràn wọ́n lọ́wọ́ ni pé Olúwa á fi ọwọ́ kan okùn àyà wọn láti lè jẹ́ kán ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ fún àwa ojúlówó ọmọ Yorùbá tí Ọlọ́run gbé sí abẹ́ wọn. Torí Ọlọ́run náà ní ká máa gbàdúrà fún àwọn olórí àti àwọn ọba. À ń gbàdúrà fún wọn. Àdúrà mi ni pé kí àdúrà kó mọ́ wọn ní orí. Ní àṣálẹ́ yìí, mo kàn fẹ́ sọ̀rọ̀ díẹ̀ ráńpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ̀yin bàbá wa, bàbá Ayọ̀ Adébánjọ, ẹ wà láyé, ẹ dàgbà. Mo tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ dàgbà, ẹ darúgbó, ẹ fọ̀pá tẹlẹ̀ níbùjẹ ẹran, ẹ fèrèǹgì jòbì, ẹ ṣe ohun tó tó àti ohun tó yẹ fún àwa ọmọ Yorùbá tí Ọlọ́run gbé sí abẹ́ yín. Bàbá Adébánjọ, tá a bá ń sọ̀rọ̀ nípa politics Nàìjíríà, ẹ kì í ṣe ọmọ àná. Ńgbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀ tán wà lórí àpèrè, ẹ ti bá wọn wà ń bẹ̀. Bàbá Awólọ́wọ̀ tún ti wá lọ 37 years ago, ẹ sì wà ń bí báyìí. Bàbá Adébánjọ, bàbá Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, bàbá Ayọ̀ Adébánjọ, àgbàlagbà nìyín, bàbá nìyín, bàbá bàbá nìyín, olórí nìyín. Àwọn Yorùbá dẹ̀ ló sọ pé ibi tá a bá pè lólórí àkífì tẹ́lẹ̀. Bàbá Adébánjọ, ṣé ẹ ò rí nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá ni? Ṣé ẹ rí bí àwọn agbésùmọ̀mí, àwọn ọmọ Fúlàní, bọ́n ṣe ń pa wá ní lọ́sàn-án, láàárọ̀, lóru? Kí ni ẹ ti ń ṣe láti ọdún 37, 37 years tí bàbá Awólọ́wọ̀ ti kú? Eléyìí support gbogbo policies àti principles bàbá Awólọ́wọ̀. Kí lẹ ti wá ṣe láfta tí bàbá Awólọ́wọ̀ ti wá kú ní 37 years? Nígbà tí Fúlàní bẹ̀rẹ̀ gbogbo wàhálà wọn yìí bí ọdún 8 sẹ́yìn, gbogbo ẹ̀ lẹ́mọ, gbogbo ẹ̀ ló ṣojú yín. Tí newspaper ò bá gbé jáde, ẹ̀yin gan mọ̀, torí pé olórí Afẹ́nifẹ́re Bó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ń fi orúkọ mi pè yín, tẹ́ bá lẹ́ fẹ́ ní fẹ́rẹ̀ fẹ́ àwa Yorùbá fún rere, ǹjẹ́ láti bí ọdún 8 kò ti yẹ kẹ́ ti tọ́ ọ̀dọ̀ Buhari lọ, kẹ́ lọ ṣàlàyé fún pé àwọn ọmọ Yorùbá ò kì í ṣe ẹrú? Ọmọ aládé ni wá, ọmọ ológo ni wá, ọmọ níyì ni wá, ọmọ nírùkẹ̀rẹ̀ ni wá, a kì í ṣe àkúdàáyá. Ẹ̀dẹ̀ wà ń bẹ̀ tí Fúlàní ń gbé wa pa. Gbogbo àlùmọ́ọ́nì wa tó jẹ́ ti àwọn ọmọ Yorùbá, wọ́n ń kó lọ sí North. Ṣe support ẹ̀ ní àbí ẹ wà against ẹ̀? Torí èmi ò mọ̀ tó yẹ pé ẹ̀ support, èmi ò rí ohun yín pé ẹ̀ ń bá Fúlàní fà ó, but everybody ń lọ sí ọ̀dọ̀ Buhari, ẹ̀ ń lọ dọ̀bálẹ̀ torí pé wọ́n ń gbé owó tó ń jáde ní South táwọn ọmọ Yíbò, àwọn ọmọ Yorùbá, àwọn ọmọ South South, gbogbo epo tí ò jáde ní North ni àwọn Fúlàní ń gbọ́mu. Ẹ̀dẹ̀ dákẹ́ ń wò wọ́n. Ẹ̀yin màlẹ́ lórí Afẹ́nifẹ́re, ẹ̀dẹ̀ lẹ́ṣẹ̀ tí bàbá Awólọ́wọ̀, ẹlẹ́ṣẹ̀ tí Abíọ́lá. Tẹ́ ẹ̀ bá tiẹ̀ gbá tí bàbá Tinubu, ọmọ Yorùbá náà sì ni, torí yìí tó kọjá lọ, Òbí lẹ support. Báwo Yorùbá ṣe máa ń rí nìyẹn. Wọ́n dẹ̀ sọ pé tẹnitẹni tàtọ̀ ní àkìtọ̀ ní àkísà, ọmọ ẹni ò wá níṣèbí bẹ̀bẹ̀rẹ̀ káfílẹ̀kẹ̀ sí tọmọ ẹlòmíràn. Tá a bá nífẹ̀ẹ́ Yorùbá, tí Tinubu wa ò bá tiẹ̀ dá sẹ́yìn, ò lè wọlé Tinubu lọ, kẹ́ gbé strategy yín lé lọ́wọ́, kẹ́ sọ tẹ́ fẹ́ kó ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. 1979 whatever constitution, 63 excuses wà bẹ́ẹ̀ tá a lè fọwọ́ kàn ẹ̀ tí debate ẹ̀ bẹ́ẹ̀ anybody fa wàhálà. Báàbù Salam ṣe fọwọ́ sí gbá wa lójú ní Buhari fífẹsẹ̀ kíkì wa. Ẹ̀ dẹ̀ dúró síbẹ̀, ẹ̀ ní Afẹ́nifẹ́re nìyí. Ṣé ẹ fẹ́ wa fún rẹ? Ṣé àbẹ̀ wa fẹ́ra fún ikú àti ibi? Bàbá Ayọ̀ Adébánjọ, ẹ̀ kì í ṣe ọmọdé mọ́ o. Ẹ̀yin náà ẹ ti ní great grandchildren. Kí lẹ fẹ́ ká sọ? Kí lẹ fẹ́ ká sọ lẹ́yìn wá ọ̀la yín? Àárọ̀ yín ti dá, ọ̀sán yín ti dá. Báwo lè ṣe fẹ́ ká lẹ yín rí? Báwo lè ṣe fẹ́ kí àwọn ọmọ Yorùbá máa pìtàn yín bá ṣe ń pìtàn bàbá Awólọ́wọ̀? Ẹ lajú kalẹ̀, ẹ jẹ́ kí Fúlàní máa ṣe wá bí ẹyẹ ṣe ń ṣojú mi mọ́, bó ṣe ń ṣojú ni wọ́n, bó ṣe ń gbé wa pa lọ́sàn-án ló ń pa wá láàárọ̀. Wọ́n ń sun oko, wọ́n ń pa àwọn farmers wa, wọ́n ń gbé àwọn ọmọ wa, wọ́n ń gbé ìyàwó, wọ́n ń bá wọn sùn, wọ́n á gba millions fún ransom, wọ́n á tún pa victim. Ẹ dẹ̀ dákẹ́. Nísìnyí tí Tinubu bẹ́ẹ̀ tí ẹ support Tinubu, Tinubu ti wá wọlé, ǹjẹ́ kò yẹ ká wá parapọ̀ àsọmọ Yorùbá ògidì, kẹ lọ bá bàbá Tinubu, kẹ lọ ṣàlàyé fún nǹkan tí ò bá yé wọn? Èmi ò ní yẹn kẹ́ ṣe o, mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀, ṣùgbọ́n ẹ mọ̀ yí pé 1914 amalgamation ló ti expire láti ọdún 10 ní January year 2014. Amalgamation ti expire. It's supposed to be 100 year treaty. Tí nǹkan bá lọ fún 100 ọdún tó dẹ̀ ló ti end, kí ló ṣe tá a padà sórí drawing board ká tún wò bẹ́ẹ̀ a fẹ́ bá wọn, àwọn agbésùmọ̀mí, àwọn apanimáyọ̀dà, amúnilọ́wọ́ jẹun? Bó tiẹ̀ jẹ́ pé a mọ̀ pé British ló gbé àpò àṣẹ fún àwọn Fúlàní. British ò mà sí bíbá yìí mọ́, a mà lè bá wọn fà á. Àjókòó, gbogbo tó bá ṣe ló ń bá yín lára lọ. Yìí tí ò dẹ̀ bára yín lára lọ, tó bá ní kẹ́ silent, ẹ̀ máa silent ni. Ṣé òun tẹ́ fẹ́ fi ojú àwọn ọmọ yín rí nìyí? Ẹ̀ ń fojú wa ráre, ẹ̀ ń jẹ́ kí ìyà máa jẹ wá lọ́tún lọ́sì. Gbogbo wa ti sá lọ tọ́kù ní Nàìjíríà nígbà tí ò sí greener pastures kankan ń bò mí. Bá a ṣe ń lọ sí London là ń lọ sí Amẹ́ríkà, là ń lọ sí Argentina, là ń lọ káàkiri ìlú. Àwa Yorùbá la wà ní gbogbo orílẹ̀-èdè ayé, a dẹ̀ ń ṣe dáadáa, ṣùgbọ́n a lè ṣe dáadáa nílẹ̀ bàbá ńlá bàbá wa tó forí wa sọlẹ̀ sí. Ṣùgbọ́n yìí wà bẹ́ẹ̀, ó dàbẹ́ ni pé ọ̀rọ̀ wa kò kan yín lóminú. Inú yín ò bàjẹ́ débi tó pé ẹ máa bá Fúlàní fà nǹkan tó bá máa gbà ní kó gbà, tẹ máa pè wá jáde pé ká rally.
Tẹ bá ní ká jáde, ká rally bí 1 million of words, ká jáde síta, Fúlàní gan àmọ̀ ìpa ready. Ṣùgbọ́n tó má gbé báàgì owó wá, ẹ̀yin Afẹ́nifẹ́re, tẹ́ ẹ̀ bá gbà á, kò ń ṣe bí tó yẹ ká wà ní. Tó wáyé pé ẹ̀ kì í gba àwọn owó yẹn, kò ń ṣe bí tó yẹ ká wà ní. Àwọn Fúlàní á ti máa gbẹ̀yìn pàápàá. Ṣùgbọ́n ẹ̀ ń compromise, ẹ̀ ń complicit, ẹ̀ ń collude, ẹ̀ ń conspire. Ẹ̀ dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ not only pé tiyín kò da títí kalẹ̀, ẹ fẹ́ kí ti àwọn ọmọ yín àti àwọn ọmọ ọmọ yín àti ìrandíran yín, ẹ fẹ́ kí posterity yín kó da, ẹ fẹ́ kí heritage yín máa kó máa kan sára sí yín bá ṣe ń kan sára sí bàbá Awólọ́wọ̀. Ah, ẹni tó bá ṣiṣẹ́ dáadáa ló máa gba crown o. Ọlọ́run yóò kì í ṣe Ọlọ́run àbòsí o. Tí ẹ bá ṣe dáadáa pẹ̀lú àwọn ọmọ Yorùbá, tẹ pera yín ní Afẹ́nifẹ́re, tí ẹ kì í ṣe Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ kú, tí ẹ fi kú ká bá fi lọ̀ wá lọ́tún lọ́sì, ọ̀rọ̀ yẹn ò ní, ọ̀rọ̀ yẹn máa bẹ́yìn yọ ni o. Àwọn ọmọ tí yín ń jẹ, ọ́n ń jẹ governor, wọ́n ń jẹ senator, ṣùgbọ́n ẹ̀ kí ẹ̀ nípa àwọn ọmọ mẹ̀kúnnù tó ń lọ léèwé tó ń ríṣẹ́, tó ń lọ léèwé tó ń wé wheelbarrow káàkiri, tó ń lọ léèwé tó ń ṣe ọmọ ọ̀dọ̀, táwọn ọmọ Fúlàní òde mọ nǹkan kan, tó ń gbé AK-47, tó ń ná gbogbo owó wa bí ẹlẹ́dà. Kò sí títẹ̀ ẹ̀dá lẹ́kọ̀ọ́ nílẹ̀ Yorùbá, kò sí, kò sómi, kò síná. Ṣùgbọ́n gbà tí ò kàn yín, tó yẹ pé ẹni generator 50 million, 50 k watt, ẹ kíá bí ọmọ mẹ̀kúnnù ló ń jẹjẹ àbí kò ló ń jẹjẹ. Bàbá Adébánjọ, ẹ dìde o. Kò sí àsìkò púpọ̀ mọ́, kò sí àsìkò púpọ̀, kò sí. Ẹ lè lo another 50 years kẹ́mi yín gùn, ẹ lè pé 150 láyé. Àti rẹ̀ ń tó pé 150 láyé àtijọ́ làwọn ẹni Ọlọ́run ló ń ṣe 130, àwọn kan tẹ̀ ti ṣe 900, àwọn Mẹ̀túsẹ̀là 969. Kò sí yẹn mọ́ láyé sí. Ṣùgbọ́n gbogbo ìgbàkigbà tẹ́ bá lò láyé, tí ẹ bá fi ṣe dáadáa fún àwọn ọmọ Yorùbá, tí ẹ ro tiwa mọ́ ti yín, tó lè rọ́gbọ̀ tààrà aláàárọ̀ bá ní kó da fún yín, tọ́lọ́sàn ní kó da fún yín, kí lálálẹ́ yín fẹ́ wí? Kí làtúbọ̀ tún sí? Báwo ló ṣe fẹ́ kó rí nígbà tí ẹ rí àwọn ọmọ Yorùbá tí bíbí yín tajọ ní DNA Yorùbá lára? Ọmọ Òdua ní yín, torí àwọn kan sọ pé àwọn ò kì í ṣe ọmọ Yorùbá, ọmọ Òdua làwọn. Àwọn kan láwọn ò kì í ṣe ọmọ Òdua, ọmọ Yorùbá làwọn. Ìyí kì í tẹ bá jẹ́ Yorùbá ní gbogbo wa ń sọ. Tí ẹ̀ ń wò wá kí Fúlàní máa gbé wa pa. Fúlàní sì ń wọlé ń sìn, ó ń wọlé lọ pa wá ni. Kì í ṣe pé à ń jáde sí wọn lọ́wọ́. Wọ́n ń wọnú ilé, wọ́n ń kanlẹ̀kùn, wọ́n ń gbé wa. Ṣé nítorí pé wọn ò tí ì gbé ọmọ yín? Ṣé nítorí pé wọn ò tí ì rape ìbátan yín? Ṣé nítorí pé wọn ò tí ì kidnap dọ́dọ̀ yín ní ò ṣe kàn yín? Ọ̀túnla ló máa pé ọdún kan tí bàbá Ọbásanjọ́, bàbá Tinubu gorí àpèrè. Ó di ẹ̀mélòó tẹ́ lọ bá tẹ́ lọ fún láì díàsì? Ó di ẹ̀mélòó tẹ́ lọ bá tẹ́ lọ fún ní complaint nípa nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá? Torí pé ẹ̀ nífẹ̀ẹ́, ẹ máa support ẹ nígbà tó máa jẹ́ governor. Bẹ́ẹ̀ dẹ̀ support ẹ lọ́tẹ̀ yìí, kò ń ṣe kankan, torí ẹ máa ní diverse opinions nípa nǹkan tó fẹ́ ṣe. Ṣùgbọ́n ìyẹn ní kẹ́ má, ìyẹn ò ní kẹ́ má lọ, kẹ́ lọ ṣàlàyé fún nǹkan tó wà on ground. Ká tiẹ̀ ní bàbá Tinubu ò mọ nǹkan tó ń lọ, pé wọ́n ti dàgbà, kò sí mọ́ṣẹ́ lè dàgbà tó wọn dàgbà tó yín. Kẹ́ lọ fún wọn ní wisdom ti yín, kẹ́ lọ là wọ́n lóye, kẹ́ lọ fún wọn ní làákàyè, ọgbọ́n àti òye yín tí Ọlọ́run fún yín àsọ lórí. Kẹ́ lọ bá bàbá Tinubu sọ. Ṣùgbọ́n ó dàbẹ́ ni pé yín gan òkè as long as sí gbogbo wàhálà Fúlàní ò bá bá yín, tí ò bá wọn mọ yín, kò lè rọ́gbọ́ o. Ẹ lè dákẹ́ ká máa wo àwọn ọmọ Yorùbá, ká máa sọ pé olórí Yorùbá ni yín. Tẹ́ bá jẹ́ olórí Yorùbá, you have to risk something. Ẹni tó bá pè lólórí wọn ní ìkòkò tó bá máa jata ni ìdí ẹ̀ máa gbóná. Tẹ́ bá pè yín lólórí, ẹ̀ máa risk something on behalf of that leadership. What kind of leadership is that tó ń pojú lọ́wọ́ àwọn ọmọ yín? Bàbá Adébánjọ ti kọjá 90. Wọ́n ń àwọn Fúlàní ń pa ọmọ 27, wọ́n ń pa ọmọ 15, wọ́n ń poyún inú. Ẹ̀dẹ̀ dákẹ́, tó lè rọ́gbọ́ o, torí ẹ̀ lè wá fi wá ṣe shield kọ́ máa pa wá, kẹ́ máa protect ara yín àti àwọn ọmọ yín. Kò lè rọ́gbọ́.
Torí tẹ bá sún wa kò gírí títí, tẹ fẹ̀yìn wa kan ògiri, tó bá lé nípa títí títí, àwa náà fight back. Tàbá wá fight back, kò wá ní dákẹ́ sọ pé ọmọ Yorùbá la kọ́ sí wọ̀, torí tí Fúlàní ń ṣe yìí, ó máa lẹ́yìn. Ẹ lè expect wa ká dákẹ́ láti bí ọdún 8 tí Buhari fìyà jẹ wá, tí bàbá Tinubu náà tún débẹ̀, owó láti 650 to $1, ó ti di 1,500, 1,800. Who does that? Ìlú wo lórí ikú àgbákò yẹn tó ṣoríire? Àwọn ọmọ Yorùbá dẹ̀ lákàwé, àríṣẹ́, gbogbo wa ti sá jáde kó ń lò àwọn oríire lọ. Meanwhile, Fúlàní ń gbọ́n, ó ń gbọ́ milk àti honey wa, ó ń gbọ́n mu láláì ṣiṣẹ́. Àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn ọmọ abá màlúù sùn, wọ́n wá ń gùn wá bàṣubàṣu. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tán wá délé ọlá, tó fẹ́ sọ bíríkì lù, ẹ̀dẹ̀ ń gbà wọ́n láyè torí pé wọn ò fọwọ́ ba ẹ̀yin, torí wọn ò ṣìkà fún yín, torí pé wọn ò pa ìkankan nù wọn ti yín. Ṣùgbọ́n wọ́n lè pa ìran àwọn ọmọ aláìní, àwọn tẹ kàkún ọmọ tálíkà, àwọn tẹ kàkún pé bẹ́ẹ̀ wọn ò léèyàn, wọn ò lára, wọn ò jẹ́ nǹkan kan bọ́tẹ́ gbàgbé pé wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Ẹ̀jẹ̀ wọn ń ké sí Ọlọ́run lọ́rùn o. Gbogbo ọmọ aláìní tẹ̀ ń jẹ́ kí Fúlàní jẹ, ẹ̀jẹ̀ wọn gangan orí ẹ̀yìn gan ó wà lórí ẹ̀yìn náà, ó wà lórí Fúlàní bọ̀ tó wà lórí ẹ̀yìn, torí pé kí ni? Ẹ aláwọ̀ ẹ̀, ẹ oppose ẹ̀. Tẹ bá oppose ẹ̀, àwọn plans, àwọn strategies kan ó yẹ kẹ́ ti ṣe káwọn ọmọ Yorùbá ti máa sọ pé, ah, agbẹ́jọ fún àwọn bàbá wa. N tẹ́ ń lọ ṣe ní ọdún 8 lọ́dọ̀ Buhari kò yé mi. N tẹ́ ń bá sọ, a lè bẹ̀rù orí títí ká fi fìlà dédì. Ẹ lè bẹ̀rù Fúlàní títí kẹ́ sọ ìjọba Ọlọ́run yín nù. Fúlàní ò kì í ṣe spirit, they are human beings. Orí kan lọ níbi tiwọn, wọn ò dẹ̀ ní ọpọlọ ta ní. Tí ò bá yé yín, ẹbí àwọn ọmọ yín ń tẹ̀lé ta lè ṣe. Wọ́n kó AK-47 dání, ìyẹn mìíràn pé wa náà ní nǹkan ohun ìjà, ohun ogun ta lè fi bá wọn fa wàhálà. Ẹ tí ọ̀pọ̀ sí wọn pé kí ló dé tí àwọn darandaran wọn, àwọn ọ̀daràn wọn tó ń gbé AK-47, àwọn ọmọ ojúlówó ọmọ Yorùbá tá a kàwé, tá a lọ́gbọ́n lórí, tá a mọ̀ pé without going to school, AK-47 yẹn gan ò lè jáde, but àwọn ń gbé, wọ́n ń gbé, wọ́n ń gbé bí ẹni pé wọ́n ń gbé báàgì, àpò màálù dání. Bàbá Ayọ̀ Adébánjọ, jí o. Tẹ́ bá sùn, kẹ́ jí, kí Ọlọ́run kó sọ yín jí, kí ẹ̀mí mímọ́ àti àwọn ọmọ ogun ọ̀run kán bá yín sọ̀rọ̀ kẹ́ gbọ́. Yìí tó ń lọ nílẹ̀ orílẹ̀-èdè Yorùbá kò ń ṣe nǹkan tó bá ọmọ Yorùbá lára lọ. A dẹ̀ ń ké tó, a ti ní sùúrù tó, a fẹ́ mọ ohun tẹ́ fẹ́ ṣe o. A fẹ́ pè yín ní afẹ́nifẹ́ bí afẹ́nifẹ́ kú, a fẹ́ pè yín ní ajẹkẹ́ni máyò, a fẹ́ pè yín pé ẹ mú wa lọ́wọ́ dání, ẹ̀ ń gbọ̀bẹ̀ sí wa lọ́rùn. Torí gbogbo ọmọ tí Fúlàní bá pa, tí ẹ sọ̀rọ̀, tẹ́ ẹ jáde, tẹ́lẹ́lọ́wọ́ níyín, ọlọ́lá níyín, onípò níyín, ẹ̀yin ni governor, ẹ̀yin ni senator, àwọn ọmọ yín lẹ gbé síbẹ̀ tí wọ́n ń gbádùn tí ò sí wàhálà. But àwọn ọmọ Fúlàní ó ń pa àwọn ọmọ Yorùbá lójú yín, ẹ̀ẹ́dẹ̀ ṣe nǹkan kan, ẹ̀rí nǹkan kan ṣe sí àwọn máa lẹ́yìn, ó máa lẹ́yìn. Ẹ lè dákẹ́ kẹ́ máa wò wá, kẹ́ni ká wá dákẹ́ kí Fúlàní máa pa wá. Ọ̀rọ̀ yẹn ó máa lẹ́yìn ni o. Fúlàní ò lè pa wá títí kó ní ká má sọ̀rọ̀, a máa sọ̀rọ̀. Tó bá dẹ̀ dìjà, kó dìjà, tó bá máa dogun, kó dogun, torí pé ẹ̀mí tó wà lára wa kì í ṣe Fúlàní ló fi síbẹ̀. Ààrẹ tí ń appeal, à ń appeal tó 1914 amalgamation, bàbá Ayọ̀ Adébánjọ, ó ti expire. Àbí tó bá ní nǹkan expire, tẹ́ bá gbé jẹ́, ṣé kò ní ní effect ni? Kò ní sí complications ni? Nígbà tó ti expire ní year 2014, lọ̀rọ̀ tí rọgbọ mọ́, ó ti di Humpty Dumpty, ó ti fall, kò lè ṣe put together. Aláàfẹ́ lọ ẹlẹ́ẹ̀gbà, Ẹ fẹ́ kí Fúlàní pa gbogbo Yorùbá tán, kán wá wá sórí ilẹ̀ bàbá wa, orí àpèrè àwọn bàbá wa, kọ́ máa jáde. Sọmọ aládé ni Fúlàní ni? Ṣebí turban ló ń gbé sórí? Ẹ wá fẹ́ sọ àwọn ọmọ aládé dọmọ ẹdun arinlẹ̀, ẹ fẹ́ sọ wá dolòṣì nílẹ̀ bàbá wa tó ń forí wa sí. Ọmọ alẹ́yìn ni, kò lè ṣeé ṣe, torí ibi tá a bá pè lórí a kì í fi tẹ̀lẹ̀. Bàbá Adébánjọ, ẹ dìde kẹ́ bọ́lọ́hún sọ̀rọ̀, kó fún yín ní ideas. Bẹ́ẹ̀ máa gbé lọ bá Tinubu ni, bẹ́ẹ̀ máa gbé wá bá àwọn ọmọ Yorùbá, ọmọ yín náà ni. Ẹ lè represent wa, kẹ má máa béèrè ideas lọ́wọ́ wa, kẹ́kọ̀ọ́ máa ṣe. A kì í ṣe ọmọ 10 year old, a kì í ṣe 15 o. Èyí tó kéré jù nù wa tó bá jẹ́ 18, èyí tó dàgbà jù nù wa, ìmíì ti wọ 70, 75 nù wa o. Ẹ dẹ̀ lè fẹ́ decide fún wa, kẹ má béèrè opinion wa. A kì í ṣe dummy. Ní gbogbo orílẹ̀ ayé, wọ́n reckon pẹ̀lú àwọn ọmọ Yorùbá pé ọlọ́gbọ́n ni wá. Aaron Smith, the first British couple tó wá sí Nàìjíríà, first election tó ṣe, bàbá Aaron Smith, almost 83, 84, 85, ó ti jẹ́wọ́, ó lóun lòun rig ẹ̀ for the northerners. Ó sọ ìyẹn òun ṣe pé bí èèyàn kan sọ, òun fún ara ẹ̀ ló sọ. Ó ti confess nítorí pé lóun ò fẹ́ kú láti gbèrú everybody yẹn lọ sí ọ̀run, torí ó lọ jìyà ni. Nígbà tẹ́ gbọ́, kí lẹ ṣe? Ẹ ti torí ẹ kẹ́ challenge Britain ni wípé nǹkan báyìí tó ṣe aláti reverse ẹ̀. You are rolling with it. Ẹ wà complicit, ẹ wà compromising. Tẹ́ bá tẹ̀ lé òpònú làwọn ọmọ tẹ́ bí, ó mì pé látọ̀dọ̀ yín I get anything nìyẹn, nítorí ọmọ láti jọ bàbá ẹ̀, à ń sọmọ àlè tàbá láàgbọ̀n tàlá àgọ̀ ọ̀dẹ̀ ní wá, àmọ́ nǹkan kan. Ó mì pé ọ̀dọ̀ yín láti kọ́ gbogbo yẹn. Ó dàbí pé attribute yín lẹ pass sí wa, but àwa ò ní dákẹ́ o. Ìkòkò ní kò ní gbé kókó tún gbẹ̀yìn o. Ọ̀rọ̀ yìí máa lẹ́yìn ni o, ó máa lẹ́tìkẹ́ gidigidi gan, because àwa kan ti wà tí ìlú òyìnbó ti sú wa, fẹ́ wálé, a dẹ̀ ní fẹ́ wá sí ilé tí ẹ̀yin tẹ́ pera yín ní bàbá wa. In the last 50 years nígbà yín pẹ̀lú bàbá Awólọ́wọ̀ lẹ́tí ń du ọ̀rọ̀ Yorùbá yìí. Kí lẹ ṣe after tí bàbá Awólọ́wọ̀ kú? Èmi ò tí ì rí o. Mi ì fẹ́ sọ̀rọ̀ púpọ̀. Ẹ̀yin Afẹ́nifẹ́re group tọ́lọ́ ń pè lórí àgbà Yorùbá, ẹ dìde kẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Kò lè máa lọ báyìí o. Ọ̀rọ̀ yìí máa lẹ́tìkẹ́, ó máa lẹ́yìn. Ẹ wọlé tó bàbá Tinubu lọ, kẹ́ lọ sọ̀rọ̀ nípa referendum. A mọ̀ pé tẹ́ bá bẹ̀rẹ̀ process referendum, it might take a year, a year and a half, but a fẹ́ lọ. Kì í ṣe pé kẹ́ tún máa support, kẹ́ máa ní ẹ fẹ́ ṣe ẹ fẹ́ ẹ tún wá tẹ ẹ nítorí tẹ̀ tún wá ń bí mi inú. Bàbá Adébánjọ, ní pé ńgbà tí ẹ lọ bá Tinubu sọ̀rọ̀, ẹ la fẹ́ lọ, ẹ fẹ́ sọ Yorùbá nation ní restructuring. Kí lẹ fẹ́ restructure? Wọ́n lámùkù ẹrù ẹ ti wọ́, olókè lẹ́ ń wọ àti ìsàlẹ̀ ló ti wọ́. From 1914 tó ti gbé amalgamation lé wa lọ́wọ́, náà ti gbélé Fúlàní lọ́wọ́, ó ti wọ́ láti bẹ̀rẹ̀. Bàbá Awólọ́wọ̀ jà sí títí títí tí orí ọ̀rọ̀ Yorùbá yìí náà ni bàbá yìí bá lọ. Kò tá a rí nǹkan ribiribi tó ṣe. Kí lẹ̀yin ṣe? Kí ni nǹkan pàtó tẹ ṣe ta lè fi rántí yín lẹ́yìn ọ̀la? Kí lẹ fẹ́ kí posterity máa sọ nípa yín? We have plenty to say about bàbá Awólọ́wọ̀. Tó bá tiẹ̀ jẹ́ pé bàbá Ọbásanjọ́ ti fi ẹsẹ̀ yí gbogbo ẹ̀ dànù, àmọ̀ kan ṣe. Kí lẹ̀yin ṣe ta fẹ́ sọ lẹ́yìn ọ̀la wa wípé àwọn lẹ́yìn wá ọ̀la yín, báwo lè ṣe fẹ́ ká rántí yín, bàbá Adébánjọ, àtẹ̀yìn àti bàbá Fásọ̀rántì? Èmi rò pé nígbà tí àwọn Fúlàní pa ọmọ bàbá Fásọ̀rántì, ẹ máa gbógun dìde ní yípe eléyìí máa láti ọmọ àti lẹ́yìn pọ̀tẹ́ pẹ́pẹ́nìjẹ náà ni ẹ̀ ṣe nǹkan kan. Ńgbà tó bá lè pọ̀ ọmọ bàbá Fásọ̀rántì, olórí Afẹ́nifẹ́re, kí lẹ́rù kan máa ṣe fáwa àwa tá jẹ́ ìsọ̀ǹgbẹ́tọ̀ yín? Wọ́n máa mú wa pa, wọ́n máa pa wá bí adìyẹ ni. Ṣẹ́ni bí Fúlàní ṣe ń pa wá? Àwọn Haúsá sọ pé Fúlàní ti pa 7 million àwọn.
Ṣáàyí ẹ calculate iye tó ti pa láàrin Yorùbá, ẹ mọ properties tó ti destroy, ẹ mọ lives tó ti waste, tó ti rape. Ẹ ká nítorí pé kò kàn yín. Kílẹ̀ tí ò kàn yín? Torí pé wọn ò gbọ́mọ yín, wọn ò pàyàwó yín, ìbátan yín, wọn ò kidnap ẹ̀. Torí náà ni ò ṣe kàn yín. But mẹ́wàá kàn yín torí àtúbọ̀tán yín àti sun yín lọ́jọ́ ọ̀la, òun ló yẹ kẹ́ máa rò ó sí. Twilight yín lẹ́wà, bàbá Adébánjọ. Tẹ́ bá pẹ́ láyé another 30 years, ìgbà mélòó ni 30 years ń fi road by? Ẹ ti kọjá 90. Tẹ́ bá wá ní ẹ̀ ní ṣe nǹkan kan sọ̀rọ̀ yìí, ó máa lẹ́tìkẹ́. Ẹ tí ogun 1967 to 70 lẹ́rí èyí tó máa ṣẹlẹ̀ yìí, ó máa lẹ́tìkẹ́. Ṣáàrin ara wa láti jà, gbogbo àgbáyé á bá wa dá sí i, torí pé 50 million Yorùbá people kò ní wà kí Fúlàní sọ wá dolòṣì. A ní gbà, a ní gbà, torí pé a kì í ṣe ọmọ àlè. Ọmọ ọkọ ni wá, ọmọ aládé ni wá, ọmọ olóye ni wá, ọmọ ológe ni wá, àwọn ọmọ alákìísà, ọmọ àfìtọ̀ fọrí, àwọn ọmọ abámàlúùsùn. Wọn ò wá ní wákàn máa tẹ̀ wá báṣubàṣu. Àwọn ọmọ ojú ọ̀rọ̀ lárí tán rí ọlá wa tán rí.